Ìròyìn fún tàkókò yìí láti kànnì Fresh Fact News. Ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti kápá ìwà ọ̀daràn nípínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi ló ti ń yọrí sí rere, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ọ̀wọ́ kejì tí àdàpè wọn jẹ́ Fasanyama ṣe tú àwọn ènìyàn 21 tó wà nígbèkùn àwọn ajínigbé sílẹ̀. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ti kéde pé àwọn ti gba ìtúsílẹ̀ àwọn èèyàn 21 tán wà nígbèkùn àwọn ajínigbé. Nínú ìròyìn eléyìí tó tẹ iléeṣẹ́ ìròyìn Fresh Fact lọ́wọ́ lọ́jọ́ Sátidé, eléyìí tí adelé adarí ẹ̀ka tó ń ní ìbáṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun àtàràlú ọ̀wọ́ kejì, Colonel Polycarp Okoye, bu ọwọ́ lù, ó fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ pé nípínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara ni àwọn ti tú àwọn tó wà lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún sílẹ̀. Ó ṣe àfikún ìròyìn ọ̀hún pé Ọ̀gágun Major General CR Inebefe tó jẹ́ adarí ọ̀wọ́ kejì náà ló kó àwọn ikọ̀ rẹ̀ sòdí láti ṣe àkọlù sí ibùba àwọn ajínigbé. Nígbà tí iná juná lọ, ńṣe ni àwọn ajínigbé náà fẹsẹ̀ fẹ́ tí wọ́n sì yọ̀ǹda àwọn tó wà nígbèkùn wọn sílẹ̀. Lára àwọn tí wọ́n mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé náà ni ọkùnrin 14, obìnrin márùn-ún, ọmọ kékeré jòjòló kan, ọmọ orílẹ̀-èdè China mẹ́rin. Ìròyìn yóò mọ tẹ̀síwájú lórí ibi tí ètò ààbò bá dé nípínlẹ̀ Kwara àti agbègbè rẹ̀. Ẹ mọ́ gbàgbé pé ẹ fìfẹ́ hàn sí wa lójú gbogbo àwọn òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ bá wa like ẹ, ẹ share rẹ̀, ẹ fi ìròyìn ṣọwọ́ lójú òpó Facebook @FreshFactPage, lójú òpó YouTube @FreshFactH, lójú ìtàkùn ayélujára www.freshfact.com.ng.